Nínú fídíò yìí ní òní, mo máa tàn mọ́lẹ̀ sí ọ̀nà tí a lè gbà láti lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Yálà ẹ̀yin wà ní Nàìjíríà ní tàbí ẹ sí ní Nàìjíríà, ẹ̀yin náà lè ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ gbígba Nigerian stock market lọ. Kí ni Nigerian stock market? Nigerian stock market ní ọjà tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà tá ti lè máa ra ìpín tàbí ta ìpín àwọn iléeṣẹ́ ńláńlá tí àwọn ará ìlú tí wọ́n ní àǹfààní láti ra ìpín tàbí láti ta ìpín tàbí láti kópa nínú ọjà bẹ́ẹ̀ fún rírà tàbí títà àwọn ìpín iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Fún àpẹẹrẹ, a ní bí Dangote Cement, Dangote Sugar, BUA Food, a ní bí Nestle, Cadbury, a ní bí àwọn pé a fẹ́ ra ìpín sí àwọn bíi báǹkì ìfowópamọ́sí àti lóríṣiríṣi company bẹ́ẹ̀ yẹn lọ. Báwo ni a wá ṣe lè ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá wọ̀nyí? Báwo ni a ṣe lè máa ṣe ìdókòwò tí a máa rí èrè? Báwo ni a ṣe mọ àsìkò tó yẹ kí a ta ìpín tàbí báwo ni a ṣe ń ra ìpín? Ó ní àwọn fídíò tá a gbé kalẹ̀ tó jẹ́ pé ó máa ràn yín lọ́wọ́ ní bí ẹ ṣe máa ṣèpinnu. Ṣùgbọ́n nínú fídíò yìí ní èní, a kàn fẹ́ fi hàn yín ní ipasẹ̀ tí ẹ̀yin náà lè gbà láti rà tàbí láti tà. Tó di pé a bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ kàn sí wa ní Chart Empire Trading Academy, number 64 Mọ́kọ́lá Road, opposite State Veterinary Hospital ní àwà. Fẹ́yìn tó jẹ́ pé ẹ wá sí ní ìlú Ìbàdàn tàbí tẹ́ ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ ẹ máa wà ní orí afẹ́fẹ́ ní orí íńtánẹ́ẹ̀tì, ẹ jọ̀wọ́, ẹ make sure wípé +2349060201255 ni ẹ ń pè fẹ́yìn tẹ́ bá wà ní òkè òkun. Ẹ̀yin tẹ́ bá wà Nàìjíríà, ẹ pè wá sórí 09060201255. Lẹ́ẹ̀kan sí, 09060201255. Tẹ́yìn ò bá sí ní orílẹ̀-èdè Nàìjíríà, níbikíbi tẹ́ bá wà ní orígun mẹ́rin àgbáyé, ẹ fi +234 sí 9060201255. Ẹ wo àwọn link tá a fi sábẹ́ fídíò yìí láti lè ṣe ìpinnu gẹ́gẹ́ bí àwọn kan tí a sọ síbẹ̀. Ẹ ṣé. Now, tá a bá fẹ́ ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, báwo ni a ṣe lè bẹ̀rẹ̀? Ipasẹ̀ wo ni a lè tọ̀? Ẹ tẹ̀lé mi, jẹ́ ká lọ bí màá ṣe máa fi hàn yín ní ojú laptop mi.
Ní báyìí, àwọn kan lákọ̀ọ́kọ́ tá a máa kọ́kọ́ ṣe ni pé à á lọ fi orúkọ wa sílẹ̀ pẹ̀lú broker. Ó ní broker tí àwa ń lò. Ẹ wo link tí a fi sí abẹ́ fídíò yìí kẹ́yìn náà kẹ́ bá lè lo broker yìí láti lè máa ṣe rírà títà nínú ọjà tá a ti ń ra ìpín àwọn iléeṣẹ́ ńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní alákọ̀ọ́kọ́, a fi orúkọ wa sílẹ̀. Ẹ̀yin tí ẹ bá ti fi orúkọ yín sílẹ̀, tí ẹ ti verify account yín, ẹ lo link tó wà ní abẹ́ fídíò yìí. Orúkọ yín, káàdì ìdánimọ̀ tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fún yín àti ìwé tí ẹ lè fi sọ ibi pàtó tí ẹ̀ ń gbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Fún àpẹẹrẹ, bóyá ìwé iná ilé yín tàbí omi tàbí ìwé tí ẹ fi ṣe ilé gbígbé, bóyá rental document tàbí àwọn ìwé tó jẹ́ pé ó lè tọ́nà sí pé ibi báyìí báyìí ni ẹ̀ ń gbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá ti ní àwọn ìwé bí eléyìí, ẹ̀yin náà ẹ lè forúkọ yín sílẹ̀ pẹ̀lú àwọn stock broker company tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, tá a bá ti forúkọ wa sílẹ̀, a máa login sí website yẹn, a fi email wa àti password wa, a máa login. Fún àwọn tó jẹ́ pé a ti ṣí account pẹ̀lú broker, a ní lè login, a ní láti lọ sí abẹ́ sign up. Tí a bá ti tẹ sign up yìí, wọ́n máa béèrè pé ká fi email sílẹ̀ àti phone number. Tó bá jẹ́ wípé ó ní àwọn ìbéèrè tàbí ó ní àwọn information tí wọ́n fẹ́ fún wa, wọ́n lè pè wá sí orí ẹ̀. A fi date of birth wa sílẹ̀, ọjọ́ tí wọ́n bí wa, àti password, àti a máa confirm password yẹn. Tá a bá ti fi gbélé sílẹ̀ tán, a confirm, a tẹ̀síwájú. Ní ojú péjì tí ó kàn, ó máa ní àwọn information kan tó máa ní ká fi sílẹ̀. Fún àpẹẹrẹ, ibi tí à ń gbé, káàdì ìdánimọ̀ àti àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ míì tí àwọn broker wọ̀nyí tí wọ́n lè fi dá customer wọn mọ̀. Bẹ́ẹ̀ ni, tá a bá ti lè fi lè sílẹ̀ ni ó bá tán, àwa náà á lè máa ṣe rírà títà nínú Nigerian stock market. Àkáǹtì tí a fẹ́ lò yìí, a ti register ẹ̀ fún student yìí, lára àwọn student tí ó wọlé fún ètò ẹ̀kọ́ nílé ìwé wa ní Chart Empire Trading Academy. Òun náà ni a ṣe ń gbà yín níyànjú wípé tí ẹ bá fẹ́ kọ́ tàbí tí ẹ fẹ́ mọ̀ àsìkò tó yẹ kẹ́ máa wọlé, tó yẹ kẹ́ máa jáde, ẹ wọlé fún ètò ẹ̀kọ́ tí a gbé kalẹ̀ nílé ìwé Chart Empire Trading Academy. Ní báyìí, a máa wá sign in. Tá a bá ti sign in bí eléyìí, àwa lè ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n kó tó di pé a máa ra ìpín, a ní láti mọ̀ wípé a mọ̀ kan tí à ń ṣe, torí pé tá a bá lọ ra ìpín sí iléeṣẹ́ tí ò ṣe dáadáa, owó tí a bá fi sí iléeṣẹ́ yìí á máa dínkù. Ṣùgbọ́n tí a bá ra ìpín sí iléeṣẹ́ tí ó dáa, owó wa á máa ní ìdàgbàsókè. Ìdí yìí la fi sọ wípé ẹ ní láti wá ìmọ̀ lọ kó tó.
Tó di wípé ẹ máa ṣe rírà títà nínú Nigerian stock market. Ní báyìí, tó di pé a lè máa ra ìpín sínú Nigerian stock market, a ní láti fi owó sínú àkáǹtì wa. Bẹ́ẹ̀ ni, owó tí a bá ní òun la lè fi ra ìpín. Nínú tutorial yìí, nínú fídíò yìí, bí màá ṣe máa kọ́ yín bí ẹ ṣe máa ra ìpín, a máa lo ìwọ̀nba owó kékeré tó jẹ́ pé tí ó bá sọnù tàbí tí ò bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, kò ní pa wá lára. Ìyẹn wá sọ wípé tẹ bá fẹ́ ra ìpín sí ilé iṣẹ́ tàbí tẹ bá fẹ́ ṣe ìdókòwò nínú ọjà tá a ti ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá, ẹ ní láti fi owó tó jẹ́ pé agbára yín ká, tó jẹ́ pé tí ó bá sọnù tàbí tí nǹkan ò bá lọ gẹ́gẹ́ bí ẹ ṣe pèrò, kò ní pa yín lára. Fún àpẹẹrẹ, owó school ọmọ, ẹ má ṣe jẹ́ ká fi ṣe ìdókòwò. Owó ilé, ẹ má ṣe jẹ́ ká fi ṣe ìdókòwò. Tàbí owó ẹbí tàbí owó tí wọ́n dá sí wa lọ́wọ́, rárá, ẹ má ṣe jẹ́ ká fi ṣe ìdókòwò. Owó tí a bá mọ̀ pé agbára wa gbé, tó jẹ́ wípé tí ó bá sọnù tàbí tí a bá pàdánù kò lè pa wá lára, òun ni ká fi sílẹ̀. Bẹ́ẹ̀ ni, nínú fídíò yìí ní èní, èmi tàbí ẹni tó ní àkáǹtì, ó ní pé ká fi ₦2 million ká fi sínú àkáǹtì, ká fi ra ìpín. Ìyẹn túmọ̀ sí pé ₦2 million kò lè pa ẹni tó ní àkáǹtì lára. Tó bá jẹ́ pé 20 million ní tiyín tàbí ₦2 billion, ẹ lè ṣe bẹ́ẹ̀. Báyìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí la wá máa ṣe? A máa fund àkáǹtì yìí. Tá a bá ti wọlé sínú àkáǹtì yìí ní alákọ̀ọ́kọ́, a lọ sábẹ́ fund. Tá a bá ti tẹ fund, then a máa rí àwọn information tí a máa tẹ̀lé láti lè fi owó sínú àkáǹtì yìí. Tá a bá ti tẹ fund, ní apá ọ̀tún, a máa rí ibi tó jẹ́ pé a máa kọ iye tí a fẹ́ fi sínú àkáǹtì yìí, oye tá a fẹ́ transfer wọlé, tá a fẹ́ fund, ₦2 million. Tá a bá ti tẹ ₦2 million, àwa tẹ next. Tá a bá ti tẹ next, wọ́n máa béèrè ní ọwọ́ wa wípé ṣé credit tàbí debit card ni a fẹ́ lò tàbí bank transfer. Ọ̀nà tó rọrùn jù láti lè fi owó sínú àkáǹtì wa ni ká lo bank transfer. Àwa lo bank transfer, a tẹ next. Tá bá tẹ next, a máa rí orúkọ bank tá a máa ṣe transfer sí. Tá bá ti ń ṣe àkáǹtì wa, ó ní option méjì tí wọ́n máa fún wa. Wọ́n máa ní ká create Moniepoint tàbí Wema. I mean, stock broker yìí, wọ́n máa create àkáǹtì méjì fún wa tá a máa lò láti lè máa fi sanwó wọlé, Moniepoint tàbí Wema Bank. Ṣùgbọ́n màá gbà wá ní ìyànjú wípé ká máa lo Moniepoint. Ó rọrùn láti sanwó wọlé kí ó dẹ̀ tètè wọlé tí a bá ń lo Moniepoint. Nítorí eléyìí, a máa lo Moniepoint. Tá a bá ti wá rí àwọn account number tí wọ́n fún wa, àwa tẹ̀síwájú láti lọ fi owó sínú àkáǹtì wa. Ní báyìí, a ti rí àkáǹtì tí ó wà níbí. A tẹ nọ́mbà yìí, a fowó sí, gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe transfer sí àwọn ọ̀rẹ́ wa tàbí ìyàwó wa tàbí ọkọ tàbí ọmọ wa tàbí àwọn òbí wa. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká transfer. Oye tí a fẹ́ fi sínú àkáǹtì wa ni a máa transfer, tàbí oye tí a tẹ̀ sílẹ̀ pé a fẹ́ fi sínú stock broker account wa. Stock broker account yìí ní àpò, wallet. Ní ibẹ̀ ni a ti máa mú owó tí a fẹ́ fi ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká lọ ká transfer owó sínú àkáǹtì yìí. Tí a bá yí transfer owó sí tán, àwa tẹ transfer fund. Tó bá jẹ́ ní pé tòótọ́ ni a transfer owó sínú wallet stock broker account, owó yìí máa farahàn níbẹ̀. Ṣùgbọ́n tó di pé ẹ transfer owó, ẹ lè transfer owó nínú bank account ẹlòmíì. Fún àpẹẹrẹ, tó bá jẹ́ Babátúndé Òjó ní orúkọ tí ẹ̀ ń jẹ́, transfer tí bá máa ṣe, ó gbúdọ̀ jẹ́ ní àti bank account Babátúndé Òjó. Kò gbúdọ̀ jẹ́ Babátúndé Kẹ́hìndé, tàbí ẹ mo fẹ́ lo àkáǹtì àbúrò mi tàbí àkáǹtì ẹ̀gbọ́n, tàbí ìyàwó fẹ́ lo àkáǹtì ọkọ, tàbí ọkọ fẹ́ lo àkáǹtì ìyàwó. Rárá, kò ṣeé ṣe. Àkáǹtì ara wa tí ó ní orúkọ tí ó wà ní káàdì ìdánimọ̀ tí ìjọba orílẹ̀-èdè fún wa, òun ni a máa lò. Bẹ́ẹ̀ ni, tá a bá ti wá ṣe transfer yẹn tán, àwa tẹ transfer fund. Ó yá, jẹ́ ká tẹ̀síwájú. Ní báyìí, a ti fi owó sínú àkáǹtì. Àwa sọ wípé a ti transfer fund. A tẹ transfer funds, deposit successful. Àwa tẹ continue. Tí a bá ti tẹ continue, ó yẹ ká rí owó yìí nínú àkáǹtì wa. Tí a bá ti rí owó yẹn nínú owó àkáǹtì wa, nínú àkáǹtì wa, a lè refresh. Abẹ́ bíi ni a ti máa rí. Tẹ bá wo àkáǹtì tó wà níbí báyìí, ẹni tí ó ní àkáǹtì, ìgbà tó fi owó sínú àkáǹtì tó last ní ọdún tí ó kọjá, bóyá nínú oṣù kọkànlá, ìyẹn 11th 28. Ṣẹ̀rí time tó owó wọlé bíi 300,000 ní ó fi sínú àkáǹtì. Báyìí, ẹ ká refresh ẹ̀. Nígbà míì, network yẹn lè jẹ́ kí owó yẹn kí ó má ti wọlé. Ok, a lè ṣe sùúrù díẹ̀ bíi ìṣẹ́jú kan, tàbí A lè log out, ká login wọlé padà. Yẹ ká log out, ká login wọlé padà. A log out, a login wọlé padà. Tá a bá ti login, a lọ sí abẹ́ wallet wa. Tá a bá ti lọ sí abẹ́ wallet wa, ṣẹ̀rí báyìí pé owó yẹn ti wọlé. Nínú 2 million tí a transfer sínú àkáǹtì yìí, wọ́n já bíi èlò ní bíi ₦18 ni wọ́n já, ìyẹn bí a transaction fee àtàbí àwọn charges kọ̀ọ̀kan. Ní báyìí, a ti ní owó sínú àkáǹtì wa. Ní báyìí, ìpele tó kàn ní pé ká máa ra ìpín. Ṣùgbọ́n kó tó di pé a máa ra ìpín, a ní láti ní ìmọ̀ nípa pé kí ni ìdí tá a fẹ́ fi ra ìpín sí iléeṣẹ́ báyìí báyìí, kí ni àwọn kan tí à ń rí tá a fi mọ̀ wípé ọjọ́ iwájú iléeṣẹ́ yìí ó máa dáa. Ní tèmi, èmi ti ṣe ìwádìí àwọn iléeṣẹ́ kankan tí mo fẹ́ ra ìpín sí ní ọdún 2026. Ìdí tí a fi ń ṣe tutorial yìí ní kí àwa náà ká bá lè máa wò bí a ṣe ń rà papọ̀. Ó ní àwọn iléeṣẹ́ tí mo ti ṣe ìwádìí sí. Fún àpẹẹrẹ, FTN Cocoa, iléeṣẹ́ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ni. A ní Cornerstone Insurance, a tún ní Red Star Express, a tún ní ABC Transport, a tún ní International Energy Insurance PLC. A tún ní àwọn iléeṣẹ́ lóríṣiríṣi tó jẹ́ pé a ti rí àmì ìdánilójú wípé kí a ra ìpín sí iléeṣẹ́ tàbí ká rà mọ́ ìpín tí a ti ní tẹ́lẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n àwọn ilé tí a ti ní àmì ìdánilójú wípé ó yá, àsìkò ti tó, òun ni a fẹ́ fi hàn wá nínú tutorial yìí. Tó di pé à ń ṣe tutorial yìí, a ti fi information yìí tàbí àtẹ̀ránṣẹ́ àwọn ìpín tá a fẹ́ rà, àti tẹ̀ránṣẹ́ sí àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ara mọ́ ilé ìwé wa ní Chart Empire Trading Academy. Ara àǹfààní tí ẹ máa jẹ ní tẹ́ bá lè darapọ̀ mọ́ iléèwé Chart Empire Trading Academy. Tó di pé a ṣe ìpinnu tàbí kí ló di pé a rà a tà, àti kọ́kọ́ fi tẹ́ yín létí àti sọ fún yín pé ókè o, àwọn kan báyìí báyìí ni a fẹ́ rà, àwọn kan báyìí báyìí ni a fẹ́ tà, àwọn kan báyìí báyìí ni à ń ṣe nínú ọjà. Ẹ̀yin náà, bó tilẹ̀ jẹ́ pé ẹ tí ní ìmọ̀ tó jinlẹ̀ tàbí tó rinlẹ̀ dáadáa, ẹ lè máa lo ìpinnu tí àwa náà bá ń lò. Tá a bá ṣe ń mú owó wọlé, ẹ̀yin náà máa mú owó wọlé. Tí àdánù náà bá ń wọlé náà, ẹ̀yin náà ẹ kópa. Ṣùgbọ́n àdánù tí àwa ní, a ní jẹ́ kó pọ̀ tó eléyìí tó máa jẹ́ èrè yẹn ní abẹ́ bí a ṣe ń dín àdánù kù, ṣùgbọ́n bí a ṣe ń jẹ́ kí èrè kó pọ̀ sí dáadáa. Ìyẹn ni à ń pè ní risk management nínú investing tàbí nínú trading. Bẹ́ẹ̀ ni, kò ṣe pé bóyá àwọn àdánù míì ò ní máa wọlé, ṣùgbọ́n àdánù yẹn kò gbúdọ̀ wá pọ̀ tó èrè tí ó ń wọlé. Fún àpẹẹrẹ, tá a bá ṣe òwò tá a jẹ ₦1 million, tá a tó wá ṣe míì tá a pàdánù 100,000, òwò nìyẹn. 900,000 sì wà nínú àpò wa. Kò kí wá ṣe pé ká jèrè 1 million, ká máa pàdánù one five, 800, 700,000. Ìyẹn kì í ṣòwò dáadáa. So nínú stock market, a ní láti mọ̀ wípé kò ń ṣe gbogbo ìgbà tá a bá fi owó sí la máa ní èròǹgbà wípé a fẹ́ yọ èrè ní ọ̀la tàbí ní oṣù tó ń bọ̀. Ó máa jẹ́ ìrètí fún ọjọ́ pípẹ́ ni. Ṣé ó yé wa bẹ́yẹn? Àwa tá a bá ń wò wípé a fẹ́ ṣe stock, a fẹ́ máa invest nínú stock market, wípé láàárín ọ̀sẹ̀ kan tàbí oṣù 2, 3 pé a fẹ́ máa jáde nínú ọjà, irọ́ ni. A ní nígbà míì tó jẹ́ pé a máa ra ìpín sí iléeṣẹ́ míì tó jẹ́ pé láàárín ọ̀sẹ̀ kan, èrè tó máa wọ orí ẹ̀ ó máa pọ̀ bí ìlọ́po méjì, tàbí ìgbà míì gan ó máa tó bí àbọ̀. Bóyá a fi 1 million sí, láàárín ọ̀sẹ̀ kan ó ti dá 1.5, tàbí ìgbà míì gan lè lọ sí bí 2 million. Fún àpẹẹrẹ, mo ra ìpín sí báǹkì ìfowópamọ́sí First Bank. Tí n bá fi First Bank wọ̀nyí níbí, tí ẹ bá wò níbí, nígbà tí mo ra ìpín bí mo ra ìpín ní abẹ́ ìsàlẹ̀ níbí, ìyẹn níbi 24th of November. Tí ẹ bá wò ní àti 24th of November níbí tí a ti wọlé, ìgbà tó dá ní 15th of December ọdún tí a lò kọjá wọ 22nd of December, ẹ máa rí i pé èrè tó wọnú ìpín tí a rà ó ti wọ 71%. Àpẹẹrẹ nìyẹn. Ṣùgbọ́n nígbà míì náà kò ní lọ bí eléyìí. Òun la ṣe máa sọ pé àwa tá a bá fẹ́ bá ra ìpín sí ọjà tí wọ́n ti ń ta ìpín iléeṣẹ́ ńlá tàbí stock market, yálà ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí ní òkè òkun ni, a gbọ́dọ̀ máa ṣe sùúrù. Fún àpẹẹrẹ, a lè sọ pé a fẹ́ ralẹ̀ ní èní, pé a fẹ́ wá tà ní ọ̀la. Tá a bá ralẹ̀, tá a bá ra property, a máa ń filẹ̀ fún ọjọ́ pípẹ́. Bẹ́ẹ̀ ni àwọn mindset tàbí ọkàn tó yẹ ká máa ní tá a bá fẹ́ máa ṣe rírà títà nínú ọjà tí a ti ń ta ìpín àwọn iléeṣẹ́ ńláńlá, yálà ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí ní ti òkè òkun. Bẹ́ẹ̀ ni àwa tí a bá tún fẹ́ kọ́ bí wọ́n ṣe ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá, yálà ilé tó wà ní òkè òkun, bóyá bíi Apple, Microsoft, Nvidia àbí Tesla lóríṣiríṣi, bẹ́ẹ̀ ni ẹ tún lè jẹ àǹfààní ẹ̀. Tá a bá tún rà, tá a bá ń tà nínú àwọn company wọ̀nyí náà, a máa fi tó yín létí.
Ohun tẹ́ nílò láti ṣe ni pé kẹ́ darapọ̀ mọ́ iléèwé Chart Empire Trading Academy. Ẹ wo link tó wà lábẹ́ fídíò tàbí ní òkè fídíò yìí. Ẹ ṣé, tàbí kẹ́ pè wá sórí 09060201255. Ní báyìí, a ti ṣe àtúpalẹ̀ nípa fundamental àti technical. Àwa ro méjèèjì papọ̀, òun ni a fi ń ṣe ìpinnu technical àti fundamental. Technical ni àwọn àwòrán tí à ń rí ní orí chart. Fundamental ni àwọn kan tó ń lọ ní iléeṣẹ́ wọ̀nyí. Èló ló ń wọlé, èló ló ń jáde, àwọn tó jẹ́ olùdarí ní iléeṣẹ́ yìí, báwo ni wọ́n ṣe jẹ́, báwo ni wọ́n ṣe ṣé iléeṣẹ́ yìí, ṣé wọ́n jẹ gbèsè tàbí wọ́n ń jẹ èrè, tàbí àwọn tó ń ra ìpín, ṣé wọ́n ń rèrè, ọdún mélòó ni wọ́n ti ń rèrè fún, àwọn wo ni ó jẹ́ competitors tí wọ́n jẹ́ ń ṣe business, tó jẹ́ pé àwọn kan báyìí ni a máa ń wò. Kò ń ṣe pé a kàn máa sọ pé, "Ah, mo nífẹ̀ẹ́ sí company bẹ́lẹ̀, mo fẹ́ rà á." Rárá, kò rí bẹ́ẹ̀. Ní báyìí, a ti ṣe ìwádìí, a ti ṣe àtúpalẹ̀ nípa fundamental àti technical, tó jẹ́ pé a ní máa lọ ní ẹ̀kúnrẹ́rẹ́ nínú fídíò yìí. Bẹ́ẹ̀ ni ara ìdí tá a fi sọ wípé tí ẹ bá wá sí iléèwé Chart Empire Trading Academy, yálà physical ní Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn ní ọ́fíìsì wa wà, tàbí tó bá jẹ́ pé ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Ní báyìí, a fẹ́ ra ìpín sí FTN Cocoa. A lọ sí platform yìí, a wá lọ sí abẹ́ invest, ìyẹn platform tá a ti fẹ́ ra ìpín. Tá a bá ti lọ sábẹ́ invest, a wá lọ sí abẹ́ Nigerian stocks. Tẹ́ bá ti rí, tẹ́ bá ti wà ní abẹ́ invest, ẹ máa rí oríṣiríṣi ń bí. Ẹ máa rí Nigerian stock, commercial papers, treasury bills, federal government savings bond. Ṣe rí àwọn ìpele tó wà níbí wọ̀nyí, ìpele ọ̀tọ̀ ni wọ́n, ṣùgbọ́n lè tó sọ fún wa pé Nigerian stocks, ìyẹn ní ọjà tá a ti ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá aládàáni tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé ààyè wà fún àwọn ará ìlú láti ra ìpín sínú iléeṣẹ́ wọ̀nyí. Báyìí, tá a bá ti rí Nigerian stock, òun ni a máa tẹ̀. Tá a bá ti wá tẹ Nigerian stocks, à wá lọ wá àwọn iléeṣẹ́ tí a fẹ́ ra ìpín sí. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wò báyìí, ẹ máa sún wá sísàlẹ̀, ẹ máa rí i pé ẹni tó ní àkáǹtì ó ti ní àwọn ìpín kan tẹ́lẹ̀ sínú àkáǹtì ẹ̀. Fún àpẹẹrẹ, ẹ máa rí i pé nínú àkáǹtì báyìí, ẹ máa rí i pé àwọn ìpín tó ní, àwọn kan ti fún 35%, àwọn kan 49%, àwọn kan 10%, àwọn kan 8%, 1%, 5%. Ṣẹ̀rí báyìí? Ní báyìí, ẹni tó ní àkáǹtì fẹ́ ra ìpín sí, ẹni yìí ó ti ń kọ́ ọjọ́ ọ̀la ẹ̀ lọ díẹ̀díẹ̀. Ní báyìí, àwa wá sí òkè, àwa lọ sí abẹ́ all stocks. Tá a bá ti lọ sí abẹ́ all stocks, a lè wá wá àwọn company tá a fẹ́ ra ìpín sí. A ti mọ orúkọ ẹ̀ tẹ́lẹ̀, FTN Cocoa, FTN Cocoa. Tá a bá search ẹ̀ káwa ń bí FTN Cocoa, òun ní FTN Cocoa ní. Lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ báyìí, wọ́n ta ìpín iléeṣẹ́ yìí ẹyọ kan ní ₦6.60. Ẹni tó ní àkáǹtì ó fẹ́ ná bí 400,000 láti ra ìpín sí iléeṣẹ́ yìí. Báyìí, àwa lọ sí àtẹ. Tá a bá ti rí báyìí, àwa lọ sí abẹ́ bíi market order, ni pé oye tí wọ́n ta ìpín yìí ní àsìkò nínú ọjà ó bá wa lára mu. Tí a bá fẹ́ ná oye tí wọ́n ta ìpín yìí bóyá sí ìsàlẹ̀ díẹ̀, bóyá bí sí ₦6 tàbí ₦5, a máa lò kan tá à ń pè ní limit order. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tí a bá fẹ́ rà ní oye tí wọ́n ń tà tó bá bá wa lára mu, a sọ pé market order ni a fẹ́ lò. Àwa lọ sí oye tí a fẹ́ rà. Oye tí a fẹ́ rà níbi 400,000, 400,000. À tẹ̀ sípa oye báyìí la ok, ibi láti máa tẹ oye tí a fẹ́ rà sí. Tá a bá tẹ oye tí a fẹ́ rà sí bí ní alákọ̀ọ́kọ́, tá a bá fẹ́ rà bí 60,000 shares, 60,000 shares, ó máa ná wa níbi ₦396,000. So a fẹ́ ra 60,000 shares ìpín FTN Cocoa. Àwa tẹ OK, market order limit. Ìyẹn túmọ̀ sí pé tí àsìkò wo ni, ọjọ́ mélòó ni kí ìpín tí a fẹ́ rà yìí tí ó máa fi dúró sínú ọjà tí a bá ti rí èèyàn tó fẹ́ tà fún wa. Ó ní kinní kan ta ní láti mọ̀. Tá a bá fẹ́ ra ìpín sí ilé iṣẹ́ tí a bá fẹ́ rà, a ní láti rí èèyàn tó fẹ́ tà fún wa. Tá a bá sọ wípé a fẹ́ rà, tá a bá ti rí èèyàn tó fẹ́ tà fún wa, ọjọ́ mélòó ni kí ìpinnu wa kó fi wà nínú ọjà kó tó di pé a máa fàyọ tàbí a máa sọ wípé a rà mọ́? Òun ni à ń pè ní limit period. Ní tèmi o, á da kí a máa lo good for the day. Yẹn túmọ̀ sí pé tí ọjà bá wá sí mú parí, tá a bá tí rí èèyàn tó fẹ́ tà fún wa, kí ìpinnu pé a fẹ́ rà kí wọ́n parẹ́ kúrò nínú ọjà. Àwa ní good for 3 days. Yẹn túmọ̀ sí pé láàrin ọjọ́ 3 tá a bá rí èèyàn tó fẹ́ tà fún wa, tàbí tá a bá tẹ̀ fẹ́ tà gan, bóyá àwa la tẹ̀ fẹ́ tà, tá a wá rí èèyàn tó fẹ́ rà, Láàrin ọjọ́ 3, ẹ pa ìpinnu yẹn rẹ́ kúrò nínú ọjà wípé a ò tà tàbí a ò rà. Good for 7 days yẹn túmọ̀ sí pé láàrin ọjọ́ 7, tá a bá réèyàn tó fẹ́ tà fún wa tàbí tá a bá réèyàn tá a fẹ́ tà fún láàrin ọjọ́ 7, ẹ pa ìpinnu wa rẹ́ kúrò nínú ọjà. Ṣé wá rí good till cancel sọ fún wa pé ó dìgbà tẹ́ wà fúnra tá a bá ṣe ìpinnu wípé a fẹ́ tà mọ́ tàbí a fẹ́ rà mọ́ nìkan ni a máa fúnra pa ìpinnu wa rẹ́. Ní ti custom date, a lè set ọjọ́ tí a fẹ́ kí ìpinnu kó kúrò ní ọjà. Bóyá a fẹ́ rà ìpín sí iléeṣẹ́ kan, bóyá lọ́wọ́lọ́wọ́ ₦6 ní, a wá wò pé ó ti wọ́n jù, a fẹ́ rà níbi ₦5. A lè wá set date tó jẹ́ pé ₦5 tí a fẹ́ rà yẹn, ó máa dúró sínú ọjà bóyá fún bíi oṣù kan tàbí ọ̀sẹ̀ 2. Láàrin ọ̀sẹ̀ 2, tí a bá rí pé ọjà já wá síbi ₦5, nígbà yẹn a lè wá pa ìpinnu yẹn rẹ́ wípé a rà mọ́ tàbí a ṣe ìdókòwò nínú ọjà yẹn mọ́. Bí àwọn kan tí a ń pè ní limit period ni. Ní báyìí, good for the day ni máa lò. Láàrin èní, tí a bá rí èèyàn tó fẹ́ ta 60,000 shares of FTN Cocoa fún wa, a máa kúrò nínú ọjà yìí. Àwa tẹ buy. Tá bá yẹ tẹ buy, a gbé wa lọ sí orí péjì mi. A sọ fún wa iye tí a fẹ́ ná pẹ̀lú charges, pẹ̀lú gbogbo ẹ̀. Ṣe é sọ fún wa pé pẹ̀lú charges o, pẹ̀lú gbogbo o, market margin o, everything o, 39,600 ni o, commission 5,746. Tí ó bá bá a lára mu, a sọ pé bẹ́ẹ̀ ni, ó bá a lára mu. Tá bá ti lè tẹ buy, rírà, àtẹ continue. Tá bá ti lè tẹ continue, túmọ̀ sí pé order wa, ìpinnu wa pé a fẹ́ ra 60,000 shares of FTN Cocoa, ó ti wọlé, ó ti lọ nìyẹn. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So bí a ṣe ń rà ní, tá bá fẹ́ lọ wo history wa náà, a rí pé market buy òun ni wọ́n ti kọ sílẹ̀. Ṣẹ̀rí, wọ́n ti kọ sílẹ̀ pé a fẹ́ ra 60,000 shares of FTN Cocoa, ó ti wà booked. Ṣẹ̀rí, ìyẹn túmọ̀ sí pé ó ti wà booked sílẹ̀, ó ti wọnú record pé a fẹ́ rà. Ní báyìí, a tún padà sí orí invest yẹn. Tá bá padà sórí invest yẹn, a tún lè wá company tó jẹ́ pé a ti ṣe ìwádìí sí pé a fẹ́ rà, bí a fẹ́ ra ìpín sí wọn. Ẹ ká tún ṣe àpẹẹrẹ míì. Ẹ ká tún wá company tó jẹ́ pé a fẹ́ ra ìpín sí, Red Star. Red Star, okay, Red Star Express, ₦10.50 ní share wọn. A fẹ́ ra bíi, ẹ ká wò, tá a bá ra bíi 20,000 shares, okay, tá a bá ra bíi 40,000 shares, 40,000 shares, 420 nìyẹn, okay. Tá a bá ra bíi 35,000 shares, tá a bá ra bíi, ẹ ká ra bíi 35,000 shares. Ṣe rí i pé oye tí a fẹ́ rà bó ṣe ń add bí oye tí a máa ná? Tá a bá ra 35,000 shares of Red Star, ìyẹn túmọ̀ sí pé a máa ná 367,500. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Àwa lo good for the day, àtẹ buy Red Star. Ṣe rí àwọn ìpín tá à ń rà yìí, kò kàn ṣe pa kàn ń rà á pa fi ń ṣeré ọwọ́ o. A ti ṣe ìwádìí ní orí ẹ̀ dáadáa gidi gan o. Tiyín ni pé kẹ́ darapọ̀ mọ́ iléèwé Chart Empire Trading Academy, kí a sọ fún yín àwọn kan tí à ń rà, kẹ́yìn náà kẹ́ máa rà ní ọ̀dọ̀ yín pẹ̀lú owó tó jẹ́ pé agbára yín ká. Báyìí, ṣe rí pé tá bá wò báyìí, margin is 36,750. Ṣe rí commission ní oye tá a máa ná, gbogbo ẹ̀ ní adẹ́tẹ̀ buy. Tá a bá ti tẹ continue, ṣe rí bẹ́ẹ̀, order yẹn tuntun wọlé. Tá a bá lọ sábẹ́ history wa, ẹ máa rí pé Red Star, wọ́n ti book ẹ̀ fún wa. Ṣe rí oye tí a ná is ₦411,657. A tún padà sí abẹ́ invest, àtúwọ̀ Nigerian stock. Ẹ ká tún wá company tó jẹ́ pé a fẹ́ ra ìpín sí. A tún search ẹ̀ ní abẹ́ all stocks, a tún wo Cornerstone. Ẹ ká wo Cornerstone Insurance PLC. Tá bá tún wo bẹ̀, ok, a tún wo shares mélòó la fẹ́ rà. Oye tí wọ́n ta ìpín kan is ₦6.40. Ok, ẹ ká ra bí 40,000. Tá bá ra bí 40,000 shares, 256 nìyẹn. Ok, tá bá ra bí 80,000, ok, ẹ ká ra bí 70,000, torí a fẹ́ ná kọjá ₦2 million. Ẹ ká lo 60,000 shares. Ok, 6,000 shares yìí dá. Tẹ́ bá wò báyìí, market order ni a fẹ́ lò. Limit yẹn ni good for the day. Láàrin ọjọ́ kan, tí èròǹgbà wa pé a fẹ́ ra 60,000, tí wọ́n bá gbà wọlé, kí wọ́n pa ìpinnu yẹn rẹ́ nínú ọjà. Àwa tẹ buy Cornerstone, àwo margin ẹ̀, àwo commission yẹn tí broker máa gbà lọ́wọ́ wa, àwo numbers of shares tá a fẹ́ rà, èyí tó máa ná wa. Ṣẹlẹ̀ báyìí, and then fees tá a máa san, gbogbo ẹ̀ ní gbogbo owó tá a máa ná is ₦429,436. Tá a bá ti tẹ buy, tá a tẹ continue, ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti wọlé. Tá a bá lọ sábẹ́ history, ṣe rí pé Cornerstone, wọ́n ti book ẹ̀ wọlé, ó ti wọlé. Báyìí ni a ṣe máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńlá tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa rí i pé ó rọrùn. Ohun ta nílò ní ìmọ̀ òye bí a ṣe máa ṣe. Ìtorí ẹ̀ la ṣe ń gbé fídíò ìkalẹ̀ káà náà ká ba lè máa lò náà láti lè máa wò pé òkè báyìí ni a ṣe máa rà á. Nínú àwọn fídíò tó ń bọ̀ ní ọ̀nà, a máa tún kọ́ wa bí a ṣe lè ta ìpín wa náà, ṣùgbọ́n a ní àwọn ìpín kékeré kan tó jẹ́ pé a lè sáré tà ń bí láti lè jẹ́ ká mọ bí a ṣe ń ta ìpín. Ṣùgbọ́n tá a bá ti ra ìpín tí a fẹ́ rà tán, à á ta àwọn kọ̀ọ̀kan ká ba lè mọ bí a ṣe máa ta ìpín wa náà. Ẹ ká lọ wo àwọn company míì tá tún lè ra ìpín sí tó jẹ́ pé a ti ṣe ìwádìí nínú ẹ̀. A tún níbi ABC Transport. Ẹ ká wo yẹn náà, ABC Transport. Ẹ ká lọ wo, ẹ ká wo tá bá ra bí 100,000, 480 nìyẹn. Ok, ẹ ká wo bí 80,000 shares. Ok, 80,000 shares. A fẹ́ ro good for the day and then a fẹ́ ra buy. A máa ná 429,436. Margin bẹ́ẹ̀ ní 38,400. Yàtọ̀ tó wà láàrin iye tí a fẹ́ rà tó iye tí wọ́n tà. So a máa wo commission tí àwọn broker máa gbà àti fees. Number of shares ní 80,000. Tí a bá wò, a tẹ continue buy, a fẹ́ rà. Tá a bá tẹ buy ni ó bá tán, àti rà nìyẹn. Tá a bá lọ sábẹ́ history wa, a tún rí pé ABC Transport, a ti tún ra ìpín síbẹ̀. Ṣẹ̀rí báyìí pé a ti ra FTN Cocoa, Red Star, Cornerstone àti ABC. A ti ná bí one point bí 650 million. A ti ná bí 1.650 million. Tá a bá fẹ́ wá wo iye tó kù sínú wallet wa, a lè lọ sábẹ́ wallet ká wo iye tí ó kù, naira wallet. Ṣe rí? Ok, a sì ní bí 1.2 million sínú àkáǹtì. Ok, a sì lè ra ìpín tó kù sí dáadáa nìyẹn. A lọ sábẹ́ invest, a wọ náírà invest, a tún lọ sí abẹ́ all stocks. A yẹ ká tún ra sí International Energy, International Energy. Tá a bá ń ṣe ń tẹ̀ náà, ká máa wà very very careful. Tá a bá rántí symbol, a lè lọ sí orí chart wa ní orí technical, ká lọ wo symbol tí a bá rántí. Ok, òun ní ET ENT Energy. Ok, Inten. Ká lọ wo Inten, Inten, Inten. Òun ní Inten Engines. Yes, ₦3 àti 5 kọ́bọ̀ ni wọ́n ń ta ìpín kan. Ẹ ká wòye ìpín tá a lè rà. Tá a bá ra bíi 40,000, a máa ná 122. Ẹ ká ra bíi 100,000. Ok, tá a bá ra bíi 100,000, ok, ẹ ká wò bóyá a lè ra bíi 120,000, 120,000, 120,000. Ṣẹ̀rí, tá a bá rà báyìí, a máa lo good for the day, a máa lo buy. Iye tá a máa ná ní 409,306 la máa ná. Àwọn market margin ní commission àti fees. A máa tẹ buy now, tá a continue. Ṣẹ̀rí bẹ́ẹ̀, tá a bá lọ sábẹ́ history wa, ṣẹ̀rí pé a ti ẹ ká calculate èyí tá a ti ná. A ti ná 373,684,000. Ẹ bá mi calculate nínú comment section, plus ₦404,152 pẹ̀lú ₦430 and ₦139 pẹ̀lú ₦411,657 pẹ̀lú ₦406 àti and ₦616. Ẹ ká wo èyí tí a ti sáré ná. Tá a bá ní ká wò eléyìí pẹ̀lú eléyìí bíi 800, pẹ̀lú eléyìí bíi 16, pẹ̀lú eléyìí bíi 19, bíi 19 roughly to 2 million, fẹ́ẹ̀ súnmọ́ 2 million tẹ́ bá wò dáadáa. Báyìí ni a ṣe ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó rọrùn. Ohun tẹ́ nílò ní fóònù yín, ẹ̀rọ alágbèéká yín tàbí láptọ̀pù yín pẹ̀lú íńtánẹ́ẹ̀tì, pẹ̀lú ìwọ̀nba owó tí ẹ ní tó jẹ́ pé ẹ máa ní ìfọ̀kànbalẹ̀. Ẹ lè sùn ní alẹ́, kò ní sí pé ọkàn yín, àyà yín já, ọkàn yín lọ sókè, ìfúnpá yín ga, ó ń lọ sókè. Rárá o, oye tí agbára yín gbé, gẹ́gẹ́ bí a ṣe sọ nínú tutorial yìí, 2 million ní agbára ẹni tó ní àkáǹtì yìí tó gbé, tó túmọ̀ sí pé tí kàn bá lọ gẹ́gẹ́ bí ó ṣe pèrò, tí ó bá pàdánù ẹ̀, kò ṣe bóyá gbogbo ẹ̀ náà máa pàdánù tán, ṣùgbọ́n oye tí a fi wọlé ó lè já wá sí ìsàlẹ̀ dáadáa. Ìyẹn túmọ̀ sí pé rẹ́ni yìí ó ti mọ̀ pé ₦2 million kò lè Ba òun ní ẹ̀rù tàbí kó fóun ní ẹ̀fọ́rí tàbí kó jẹ́ kí ẹ̀jẹ̀ máa ga tàbí kí ìfúnpá máa ga lọ sí òkè. Báyìí ni ẹ ṣe lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tí ó wà nílẹ̀-èdè Nàìjíríà. Tí ó bá wù yín láti máa tẹ̀síwájú láti máa kọ́ sí bẹ́ẹ̀ ṣe máa ra ìpín, bóyálà àwọn company tó wà ní òkè òkun ni ẹ fẹ́ ra ìpín sí tàbí eléyìí tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ darapọ̀ mọ́ iléèwé Chart Empire Trading Academy. Mọ́kọ́lá nílùú Ìbàdàn ní ọ́fíìsì wa wà. Ẹ̀yin tẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè darapọ̀ mọ́ online class wa. Ó rọrùn láti gbẹ̀kọ́ lórí online class wa. Tá bá tó parí class wa, a tún fún yín ní copy class yẹn tá a record yẹn, túmọ̀ sí pé ẹ tún lè gbé class yẹn yẹ̀wò, gbé yẹ̀wò ní àìmọye ìgbà. Ẹ ṣé, ẹ lè pè wá sórí 09060201255. Ó dìgbà, a máa rí inú kíláàsì wa tí ó ń bọ̀ ní ọ̀nà. Ẹ má ṣe gbàgbé pé Trading Signals Community wa tó wà ní ọ̀fẹ́ lófo fún gold scalping àti GBP USD scalping ó ti ṣí sílẹ̀. Ẹ wo link tí ó wà lábẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀, tàbí kẹ́ chat wa ní orí WhatsApp tàbí Telegram ní orí 09060201255 kẹ́ ẹ lè mọ̀ bí ẹ ṣe darapọ̀ mọ́ wa láti lè máa scalp free Trading Signals Community yìí. Ẹ ṣé.